Ìtọ́ bá dẹ̀ wù kálukú ló lè pe tí mò ń ṣe, ṣùgbọ́n mi ìbá èèyàn dòwò pọ̀, Ọlọ́run mo bá dòwò pọ̀. Number one. Number two, àwa òràn personality léèyàn ṣe tóbi tó, kẹ́ni yẹn ṣe dáadáa ni, humanity first. A dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀mí tóbi ju establishment lọ. Ẹ̀mí ó tóbi ju establishment lọ. Nínú pa ọmọ tálíkà ayébẹ̀rín, ọ̀pọ̀ ọmọ olówó ìlú yarí. Sọmọ tálíkà yìí sèyàn ni tó bá ṣe hospital kan tí ò lórúkọ bíi Molly, the like of doctor tó administer expired drug, òun náà mọ̀ bọ́ síta, yóò máa fún wa ní medical terminologies.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ á lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Ẹ ọmọ Nàìjíríà nílé lóko lájò lẹ́yìn odi, mo fẹ́ fèsì, ṣùgbọ́n mi ní fèsì bínú. Màá kàn try láti pè wá padà ká dẹ̀ mọ nǹkan tí a máa sọ. Mo mọ̀ pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn Molly àti àwọn ẹbí wọn àti àwọn ọ̀rẹ́ wọn àti àwọn abánikẹ́dùn lóníranran, wọ́n ti ní ọ̀tá tuntun lójú ara wọn, èyí tí í ṣe Oríyọmí Hamzat. Bí wọn bá bú mi ní gbangba, wọn á bú mi kọ̀rọ̀. Mi sì sọmọdé, mo mọ béèyàn bá ń bú mi tó ṣe bí pé ó yìn mí, mo sì mọ béèyàn bá ń bú mi tó ṣe bí pé òun advice mi, ó yé mi gan. Ṣùgbọ́n ẹ má jà ṣe mistake o, ẹ má jà ṣe mistake o. Ẹ já mọ iṣẹ́ kálukú fún o. Iṣẹ́ Oríyọmí Hamzat, èmi ò ń dènà fífájà o, èmi ò kì í pápá nǹkan, èmi ò kì í kò sí tó kìnnì pẹ̀lú téèyàn ó sọ o. Èèyàn lè sọ ohun tó wù ẹ. Tí mo bá ráàyè fún lésì, ẹni tí mi bá ráàyè fún lésì, màá máa bá tèmi lọ. Ẹdùn náà, ṣé èmi tí mo gbójú agan sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìwòsàn Molly Specialist Hospital tó wà ní Àgbẹ̀, ṣé mi ò mọ bí Molly ṣe tóbi tó nú ayé ni? Molly òun sọ hospital kékeré. Àwọn ìmọ̀ branches wọn tó lọ káàkiri, mi ìmọ̀ iye àwọn ambulances wọn tá a máa ń rí, àwọn ìmọ̀ ìgbà tí Molly ti wà ní. Ẹ wá rò pé èmi náà kàn lè kọlu Molly bẹ́ẹ̀ yẹ láì ní evidence tí mò ń sọ? Rárá o. Ṣùgbọ́n tẹ́ bá ń bínú pé mo kọlu Molly, Molly tóbi, ṣé ti gbàgbé pé àwọn èèyàn ni wọ́n ti kó sí páńpẹ́ oríṣiríṣi ikú àwọn oníṣègùn òyìnbó tí wọ́n àkójú òṣùwọ̀n tó ni? Ṣé mo dá ilé ìwòsàn lẹ̀ ni, àbí mo kọ́ ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe máa ń tọ́jú èèyàn nílé ìwòsàn tí màá fi máa bínú Molly? Àbí mo lọ́rẹ̀ẹ́ kan tó ní hospital tí mo fẹ́ mú Molly wálẹ̀ kí hospital tiẹ̀ kó lè bá dìde? Kí ló dé tá máa ń ṣe báyìí? Wọ́n ní kìnìún pa ọmọ tálíkà ayébẹ̀rín, ọ̀pọ̀ ọmọ olówó ìlú yarí. Sọmọ tálíkà yìí ṣèyàn ni? Tó bá ṣe hospital kan tí ò lórúkọ bíi Molly, the like of doctor tó administer expired drug, òun náà mọ̀ bọ́ síta, yóò máa fún wa ní medical terminologies, yóò máa sọ oríṣiríṣi nǹkan fún wa torí pé Molly wá jẹ́ big hospital. Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé pé téèyàn bá ṣe ní ìtọ́ bá ṣe tẹ́ ọ́ fàbòsí bọ̀ ni? Mi ò sálábòsí èèyàn, mi ì dẹ̀ ní ṣé tìbí lọ bọ́ lọ́hùn. Ìtọ́ bá dẹ̀ wù kálukú ló lè pe tí mò ń ṣe, ṣùgbọ́n mi ì bá èèyàn dòwò pọ̀, Ọlọ́run mo bá dòwò pọ̀. Number one. Number two, àwa òràn personality léèyàn ṣe tóbi tó, kẹ́ni yẹn ṣe dáadáa ni, humanity first. A dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀mí tóbi ju establishment lọ. Ẹ̀mí ó tóbi ju establishment lọ. Establishment àwọn ilé ìwòsàn yìí máa tóbi o, hòtẹ́ẹ̀lì yìí máa tóbi o, kíní kan máa ṣe o. Ó ṣe jẹ́ pé tá a bá ń sọ èyí tí ọ̀kàn yín tí kì í ṣe yín lọ́kàn, aburú tẹ̀ ń ṣe tí ò tí ì ràn ta ká sọ, inú yín máa dùn, ẹ̀ máa jó. Ó sì jẹ́ pé tó bá ti kàn yín, tọ́kàn èèyàn yín, ẹ máa fapá jánu ni. Ó ṣe jẹ́? Kí ló dé? Ẹ̀dẹ̀ la fẹ́ kí nǹkan ó dáa. Tá a bá lè tún Nàìjíríà ṣe lẹ́ẹ̀kan náà, kó ní kálukú máa ṣàtúnṣe ní capacities ẹ̀ tó bá ti mọ̀ náà, bí kálukú bá ṣe mọ̀ náà. Ṣé màá gbárù matter ẹ̀ máa nítorí pé ọjọ́ Molly mi ò ṣe, àbí màá ní evidences, mi ò ní go on with matter tó bá wà wájú mi torí Molly, because it is Molly hospital now. Now we must not talk, àbí? Let Molly hospital come out and debunk what we said. Let them come out and debunk it. Kí ló tẹ̀ ń sunkún jẹlẹ́kún lọ? Kí ló tẹ̀ ń sunkún jẹlẹ́kún lọ? Ah, this is what Molly hospital wants. The doctor that administer the expired drug, let him come out and tell us the reason why he should be administering expired drug to the patients in their hospital. Let him come out and tell us. Me, I don't know anything about expired drug.
What I know is that be it drug, be it anything, tó bá jẹ́ ó wà consumable, tó bá ti expire, wọ́n ní a má mu, wọ́n ní a má lò, wọ́n ní a má jẹ. Tóbi dórí ìkẹlẹ́rìn dòdò, ìkẹlẹ́rìn dòdò mi wà tó pé tẹ́ bá filẹ̀, tó bá expire tán, tẹ́ ẹ padà jókòó, tẹ́ ẹ yẹ̀ wò, tẹ́ ẹ bá wò, ẹ̀ ní fẹ́ mu ìkẹlẹ́rìn dòdò yẹn mọ́ pé ṣé ń tà mú ni. And it is not that bad until it is expired. Wọ́n nígbàgbọ́ pé a ti mú, a ti tọ̀tọ̀ ẹ̀dànù, a ti ṣe gá ìdànù kó tó expire. So what are you telling me? Let the NAFDAC come and tell us the reason why and when the rule that says you should go away with the expired drug has been amended, and the reason why expired drug should be used in an hospital of that repute, Molly Hospital for that matter. I have nothing against you, sir or ma, the owner of the Molly Hospital, but I have a lot against the administering of expired drug. So ẹ̀yin ni doctors, ẹ̀yin ni nurses, ẹ̀yin ló mọ̀ràn nípa oògùn tá à ń lò. Ẹ wá sọ fún wa la fẹ́ pé I mean, expired drug, ká máa lọ lò nígboro. Oògùn kan expire ní January, a dẹ̀ lò fún aláìsàn lọ́spítà wa ní June. Oògùn expire ní January, a dẹ̀ lò fún aláìsàn lọ́spítà wa ní June. A dẹ̀ fi gbogbo evidences yẹn yìí. Ẹ dẹ̀ kí bí autopsy. What's our business with autopsy? Do you even want us to trust your autopsy? Do you want us to trust your autopsy? Are you not in the same line? Ẹ lè protect ara yín, ẹ lè defend ara yín ni. Èmi ò mi sọ báyìí lẹ pa ìyá yẹn. Ṣe gbọ́? Mi ò sọ autopsy, mi ò yẹ̀ wò. Ṣe gbọ́? Tó bá yẹ pé investigation medical line ó yàtọ̀ sí gbogbo investigation, àbí àti pé ṣé o, investigation medical line yàtọ̀. Asáàmọ̀ wípé expired drug, èèyàn gbọ́dọ̀ máa lò ó. Ẹ dẹ̀ sọ fún wa bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wá padà sọ fún wa lónìí pé expired drug ó ká máa lò ó. Kí dókítà yẹn wà náà kó dẹ̀ sọ̀rọ̀, kó dẹ̀ gborúkọ ẹ̀ lé. We are true, we are good with that. Á dẹ̀ padà bọ̀ sórí social media, á dẹ̀ sọ pé ilé ìwòsàn báyìí ti ní expired drug dá ká máa lò ó. Ilé ìwòsàn Mólì, ẹ má bínú o, ẹ̀yin náà bá sọ fún wa tẹ́lẹ̀ o, ṣùgbọ́n tá a gbọ́ ni pé expired drug ọ̀dà ìlọ́jà borí afẹ́fẹ́ o, pé ẹ̀lò expired drug fún yẹn o. Then we leave the matter. You want to lọ court, you go to the court, you go to anywhere you want to go. We are not bullying you, we are asking you. We don't have anything against you. We do not call you names. We are telling the world what you did. And let me tell you, tí ò bá jẹ́ Molly Hospital, ó ṣeé ṣe kó má le tó báyìí lára wa. Inú àwọn tó lè fọwọ́ gbáyà fún Molly Hospital làwa pé hospital ńlá, hospital tó tóbi ni. Ẹlòmíì, hospital ńlá, hospital tó tóbi yẹn nínú ọ̀pọ̀lọpọ̀ wá sí believe pé wọ́n lè lo nǹkan tí ò dáa fún yàn, ọwọ́ ìtọ́jú gidi ó bá yàn. Torí ẹ̀ náà lówó ńlá tí wọ́n máa ń gbà lọ́wọ́ wa la fi máa ń san. Mo ti ní victim láti United States of America tó fẹ́ sọ̀rọ̀. Mo ti ní oní HIV, mo ti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn oní HIV, ó text ẹ̀ bí ẹ̀yin náà lè ka text ẹ̀. Mo ti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ̀rọ̀. Òun ṣe Molly nìkan ló ń ṣiṣẹ́ láabi yìí. Ẹ má bínú, kì í ṣiṣẹ́ láabi. Òun ṣe Molly nìkan ló ń ṣiṣẹ́ dáadáa yìí, torí wọ́n ti ní dáadáa ní administering of expired drug and injection. Kò ń ṣe Molly nìkan. Ẹ jẹ́ ká kúgbà pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kú gan-an, Ọlọ́run fún àwọn hospital kan ṣe sábà bí aburú tí wọ́n fi ń sunkún nílé wọn. I, Oriyomi Hamzat, know me for what I am meant for. Èmi ò ń bring èèyàn down. Tí èèyàn bá dẹ̀ sọ pé mo bring èèyàn down, I don't care. Gbogbo wa la mọ̀ ibi tí olóyè Ramoni Adégòkè Adédoyin tó wà báyìí. Nígbà àjọ ríra nínú ayé, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, ẹ̀tọ́ àwọn kan là ń béèrè. Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ? Ọmọ ènìyàn, kí ni ìṣòro wa? Tí a bá lè dìde pé Adédoyin hòtẹ́ẹ̀lì ló ní, èèyàn kú sí hòtẹ́ẹ̀lì rẹ̀, àgbà kan wá sọ kí ló dé tí èèyàn kú sí hospital tá a ti lọ tọ́jú wọn, tá a sì wá rí i pé tí wọ́n ní òbófin mu ni wọ́n fún un, tẹ́ wá sọ pé à ń bring wọn down. Ẹ tell us the reason why we should bring them down. Ní táwa ń ṣe lélẹ́yìí o, kò sì pẹ́ dandan kó tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ṣùgbọ́n ẹni tínú bí lónìí ló ti jọ́ tí èèyàn rẹ̀ bá kú sí hospital, wọ́n ti gbàgbé sísọ́ọ̀sì inú èèyàn rí, wọ́n ṣe mistake operation rí, táwọn tí wọ́n ṣe mistake tó aláàbọ̀ ara, wọ́n ti gúnyàn lábẹ́rẹ́ lórí orí iṣan rí, tẹ́ni náà ò lè rìn mọ́. Àwọn sásẹ̀ mọ́lù làwọn doctor ni, sásẹ̀ mọ́lù làwọn hospital owners ni. Tí mechanic bá ṣe mistake, tómi bá rọ sínú engine, tómi dàpọ̀ mọ́ oil, wọ́n lè yan engine kan gbé mi sí mọ́tò ọmọ ṣiṣẹ́ náà.
Mistake wọn, táwọn bá ṣe mistake, ẹ̀mí ni náà. Kí lè sọ fún wa? Ẹ̀mí ìtí ò ṣe é rí padà mọ́, ìtí ò ṣe é rà padà mọ́, just because of the religion aspect of our life in this part of the world. Check everything báyìí, aṣọ̀pọ̀lọ́ ni iná lillahi wa iná ilayhi raji'un. Ọ̀dọ̀ náà láti wá, ọ̀dọ̀ náà láti padà sí. Kìrìsìtẹ́nì ó pè Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà á. Á pàdé lẹ́sẹ̀ Jésù lọ́kàn. Àwọn ẹlẹ́sìn àbáláyé kí wọ́n sọ, àwọn náà sọ tiwọn. Adìẹ ìrànà ló kù àti wáyé àlọ́ náà ni wá sí bẹ̀rẹ̀. Àwọn dókítà tó ń tọ́jú àwọn èèyàn tó fi ń kú, ta ló ń yẹ report wọn wò? Pásítọ̀ Ògúngbàyí ti sọ lórí set wípé ta ló máa ń yẹ report wọn wò? Ó ti kú, ó ti kú nìyẹn. Ẹbí ọmọ sáré owó tí wọ́n fi gbòkú lókù. Tí ó bá tún rówó wọn tó ní release òkú. Wàhálà tí yóò tún ṣe kó tó rókù gbà láti private hospital àti public hospitals ní Nàìjíríà. A lè sọ pé ìjọba ò ṣe pé protest kan náà wà lọ́nà tí wọ́n fẹ́ ṣe yẹn. We are protesting against government. Ká kúrò lórí ẹ̀, kẹ́ má máa drag wa unnecessarily, kẹ́ má máa sọ tí ò ní túmọ̀. Is being administered in the hospital of that magnitude. That is what we are asking for. We are not fighting you. We are not fighting you. Kí ló ṣẹlẹ̀? A nígbà tí bára wa jà, ẹ jẹ́ ká jọ spell it out. Kí ló ń ṣẹlẹ̀? Why this? We need to know. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín, sà?
Ó pọ̀ láti ìlú orúkọ mi.
Ẹ dákun, bó ló ṣe ṣẹlẹ̀ gan tí kí ló gbé yín dé Mólì gan gan gan? Kí ló gbé yín débẹ̀? Hospital pọ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
So ìgbà tí mo débẹ̀, wọ́n ń ṣe test fún wọn lọ́wọ́ mẹ́rin. Wọ́n ní à táìmù táwọn fi ń ṣe test, àwọn ní láti place wọn on oxygen torí wọn lè mí dáadáa. Wípé sọ àwọn òdẹ̀ ní oxygen, pé so bí àtàwọn rí fáwọn. Mo ní òkè. Wọ́n ní bí àtàwọn rí fáwọn lọ sí Jericho. Mo ní rárá, kó dàbí Jericho one strike. Wọ́n á ní gbogbo wọ́n á ní òkè pé wọ́n rí fáwọn lọ sí Moli, pé Moli still a very good hospital. Èmi fúnra mi mo dárúkọ Moli pé kí wọ́n mú wa lọ sí Moli. Bó ṣe di pé adé Moli hospital.
Ẹ̀yin fúnra yín gẹ́gẹ́gẹ́gẹ́ ilẹ̀ ní pé Moli is still a very good hospital.
Pé wọ́n rí fáwọn lọ sí Moli.
Ẹ̀yin lẹ́nu option yẹn, ọ̀dọ̀ yín ló ti wá. Point number one, tó bá yẹ pé máa yìí kórìíra Moli, tí ò bá nígbàgbọ́ nínú Moli, tó bá mọ̀ pé wọ́n lè administer expired drug fún ìyá òun ní Moli, kò ní sọ pé káwọn lọ Moli. Tó bá kórìíra Moli, kò ní sọ pé káwọn lọ Moli. Ó dẹ̀ ti yàpò ẹ̀ wò kó tó sọ pé Moli yá. So kí ló fa wàhálà? Ẹ̀yin tẹ́ ẹ̀yin, èmi mọ̀ lẹ́tí ẹ̀jẹ̀ tó sọ ẹ̀ṣẹ̀ ti gbàgbé ni Oríyọmí lèmi ń jẹ ni. Èmi ò máa ń ṣe pé mo wá sórí Facebook, mo ń wérò. Kò mọ̀ sí tọ́kàn mi pẹ̀lú èrò, kò sí tọ́kàn mi o. Gbẹ̀yàn bú mi, I don't care. Tí mo bá kàn dẹ́ni ẹ lóhùn, kì í ṣe kó dùn mí, mo kàn ní fún lésì ni. Tí má dẹ̀ fèsì mi gbà mí, kó sèmi gan mo fèsì orí Facebook. Àwọn ọmọ mi tó wá dùn péjì mi ni wọ́n kàn lè máa sọ̀rọ̀ gbà mí. Ẹ mọ̀ kọ́ ọmọ kékeré ó lè dùn kó fèsì. That's all. Èmi ò ráyè rẹ dáadáa o. Èmi ò sọ tí màá sọ ni, màá dẹ́ gbàgbé ẹ ni. Ẹ jẹ́ ẹ má gbàgbé pé kẹ́ẹ̀tún mo Oríyọmí Hamzat, the whole governor, sitting governor of the state, ní ìbàjá pé kó fún mi ní nǹkan o, ní ìbàjá pápá ara mi o. We fought because of some àwọn nǹkan tí wọ́n ń ṣe kan tí mi ò faramọ́, tára ló faramọ́, tó ń bá àwọn èèyàn jẹ́, tó ń dun àwọn èèyàn. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀, ó lè bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tán. Ìfà ìgbà mi jẹ́ wà mú wò pé ṣé tí mo rí normal sá, ṣé ó ṣẹlẹ̀ lóòótọ́ àbí mi myself, and I spoke out. So ìyẹn ò mí pé bóyá ẹni ẹsẹ̀ mi àbí a ní aburú kan tá a jọ fàpọ̀. No, no, a ní kẹ̀kẹ́ tá a jọ fàpọ̀. So mo máa lọ ẹ̀wọ̀n, mo dé, mo máa lọ DSS. Ẹ dákun, lókùn tẹ́ fi dẹ́rù bà mí nínú ayé gan-an? Ikú. Ọlọ́run ló sì lè pààyàn. Wọ́n ti fi kú gan dẹ́rù bà mí, dẹ́rù bà mí. Èmi ò ní ṣe tẹ́, ní tí ẹ lè ṣe tẹ́, nítorí mi ò ṣe fún nǹkan kan. Ní èsì pé lọ wádìí lágbájá wo àfẹ́ bring it down. No, Ọlọ́run ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́. Èyí sì mọ̀, kò sí tọ́kàn mi pẹ̀lú ẹ̀sìn, kò sí tọ́kàn mi pẹ̀lú ẹ̀yà, kò sí tọ́kàn mi pẹ̀lú kọ́lọ̀, kò sí tọ́kàn mi pẹ̀lú ọmọ ìlú tó rí kó jẹ́. I care not. Kò sí tó kàn mí o. Akóhùn ti gómìnà tán, a lọ DSS, a lọ tọlọ́pàá, a lọ gbogbo ẹ̀, a tún bọ́ sí Adédoyin, a tún lọ tọlọ́pàá, a lọ gbogbo ẹ̀. Tí gómìnà sẹ́yìn pa adẹ́wọ̀n adẹ́wọ̀n bọ̀, a tún tó Adédoyin. Ẹ mélòó mélòó wá ní Moli hospital tẹ wá ní ẹ̀ torí kó jẹ́ big hospital ní ẹ̀ ń bẹ̀ mí nínú ẹ̀ má bá mi sọ ọmọ o. Èmi ò fẹ́ mọ̀ bẹ́yàn ṣe tóbi tó kó ṣe dáadáa ni o. Òṣà tí Ṣàngó lè lù eré ló lè sá o. Dáàsọ òjò bá ń lọ. Kò kórìíra Moli hospital, torí mo fẹ́ ká jọ analyse ẹ̀ báyìí ni. Kò kórìíra Moli hospital. Ó mú option Moli hospital wá nítorí ìgbàgbọ́ tó ní nínú Moli hospital. Ẹjẹ́ mi náà sọ gbàgbọ́ tí mo ní nínú Moli hospital. Years back, bí 5 years ago, one of my brother lived in Lagos. Wọ́n wá sick terribly. Wọ́n wá ní pé kán admit wọn sí hospital lẹ́kọ̀ọ́. I was not there, mi ò wà comfortable. Mo ní kán máa gbé wọn bọ̀ Ìbàdàn. Kán tó dé Ìbàdàn, mo ti ń discuss hospital wo lágbé wọn lọ́wọ́, àwọn hospital gidi, àwọn tó ṣe. Èmi fúnra mi, mo ní mo nígbàgbọ́ ní Moli. Mo ní mo trust Moli, let's go to Moli.
Immediately tán dé Molly Hospital la gbé wọn lọ. Ìgbà náà, téèyàn bá dé Molly, tó bá rí dókítà ilé yìí, dókítà tó rí lónìí olè mọ́ rí lọ́la. Ṣùgbọ́n tó bá ti rí dókítà ilé yìí tí wọ́n fi fún ọ káàdì kó kún bẹ̀, wọ́n ní fún ẹ káàdì. Ẹ̀yin Molly, ẹ̀ mọ́ gbọ́ o, wọ́n á júwe the next place tó lọ. Tó bá ti dé the next place tó lọ, tó bá ti sọ orúkọ rẹ, wọ́n tẹ orúkọ rẹ sí system, yóò gbé gbogbo tí wọ́n ṣe lára rẹ, tí wọ́n béèrè lára rẹ níbi tó ti ń bọ̀, yóò gbé hàn. Gẹ́gẹ́ bí ẹni tó like tó wà òkè, inú mi dùn pé system yìí ẹjọ́ sí tẹ̀sán system yẹn wà tọ́jú wa. Ṣé ni wọ́n wà wú ẹni sàn? Èmi ò sọ pé wọ́n ṣàìdá ńgbà yẹn o, mi ò ní fake drug ńgbà yẹn rí nǹkan kan o. Mo kàn sọ pé èmi náà ti trust Molly rí ní o. So ní ìsìn tá a wá ń gbọ́ pé wọ́n ń lo expired drug tí kìí sì ṣe pé tí wọ́n lò fún padà yìí, ó padà jáde láyé, bọ́yọ̀jọ́ ọkú ẹ̀ ti pé, bọ́yọ̀ náà ti kádàrà pé yóò kú jọ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí Molly ó lo expired drug mọ́.
2 weeks ago, ẹnìkan ní ó ti ṣẹlẹ̀ sí mummy tòun náà ní Molly.
2 weeks ago.
Ó wà níbí pé àlàáfíà mummy òun tiẹ̀ dá mọ́ báyìí.
Ò dá mọ́. Some years back again ní UCH, my mom was at UCH that day. Bẹ́ẹ̀dì wọn wà báyìí, bẹ́ẹ̀dì kan wà báyìí ní opposite wọn tó jìnnà. Mo wá rí èèyàn kan bẹ̀, láti irun orí tẹ dátẹ̀lẹsẹ̀, ó ti bó bí ìgbà téèyàn já mú yàn kúrò nínú iná tó jóná. Kí ló ṣẹlẹ̀? Ní dókítà kan bá dákọ̀ pé oògùn kan ni wọ́n lò fún, pé ó react lára rẹ̀ ni oògùn yẹn. Ẹni yẹn padà kú. Oògùn tá à ń sọ yìí, ọjẹ́ mọ́ ó kọ nǹkan tá a mọ́ òkèlè tá a mọ́ jẹ lẹ́yìn ó fi irun bẹ̀ báyìí, tí wọ́n ní kìnìún yẹn ló ń jẹ kìnìún kan lóògùn kan kan tí wọ́n máa sọ nígbà yẹn, oògùn yẹn ni. Mo wá rántí pé oògùn yẹn, bórí bá ń fọ́ wa lásán, àmú fúnra wa lò. Ẹ̀rù wá ń bà mí pé ah, oògùn tá a máa ń lò ṣeré inú bó ẹni báyìí. Ọjọ́ kẹta tí mo padà rí bẹ́ẹ̀, ẹni yẹn ti padà kú. Fine. Ẹ dákun, ẹni yẹn ti kú, ó ti kú nù, àbí? Ṣé àwọn ẹbí ẹ̀ question dókítà tó fún ní oògùn yẹn? Sáwa mọ̀ oògùn tí wọ́n fún? Majority gbogbo àwa tá a wá ń wò wá sí, tá à ń wò ara wa, tá a jọ ń ṣètò yìí nísìn, mélòó nù wa lọ́jọ́ pé tá a bá lọ sí hospital, tí dókítà bá mú oògùn, nọ́ọ̀sì tó bá fẹ́ fún ẹbí wa tá a gbé lọ, á kọ́kọ́ gbà pé kó já yàrá rẹ̀ o? Is that possible? It's not possible, torí pé anígbàgbọ́ pé ibi tára ẹ ti lè yá ló wà yẹn. Anything tó bá dẹ̀ fún, anígbàgbọ́ nú ẹ̀, a ní question wọn. Kódà tí wọ́n bá ń ṣe nǹkan míì, tí ara bá ní patient wa yẹn, tẹ́gbẹ́ wọn yí wọn àbí wọ́n ṣe bákan, tí èèyàn fẹ́ máa complain, tí àwọn nọ́ọ̀sì bá jájú mọ́ ẹ tán, jágbe mọ́ ẹ báyìí, o lè tọ́jú ẹ̀ ló dúró nílé kó máa bọ̀ kìnìkan kìnìkan, èèyàn dàkẹ́ ni fín, nítorí pé èèyàn fẹ́ kán tọ́jú wọn. In that situation, expired drug, expired drugs. See, ẹ sọ fún Molly Hospital, ẹ̀yin tẹ́ ẹ díyàn rẹ̀ tẹ́ ń gbọ́ mi bí, mo nífẹ̀ẹ́ kéèyàn máa threaten mi gan. Mo pe ah, ohun tó wọ́n fojú ẹ rí, mo máa fẹ́ mọ téèyàn lè fojú mi nínú ayé. Tọ́rọ́lọ́ nìkan ló lè fojú mi rí nǹkan. Sọ pé tí mo ṣe, mo ṣe pẹ̀lú òdodo, mi ò ṣe pẹ̀lú inú méjì pé bá mo kórìíra yẹn kan mo fi ṣe, mo fẹ́ gun tí wọ́n fojú mi rí. Ẹ sọ fún wọn, wọ́n ní nọ́mbà ọkùnrin yìí lọ́wọ́ tí ìyá rẹ̀ kú sọ́dọ̀ wọn, kí wọ́n ó pè é, kán jókòó round table, ká sì parí matter yìí, ká sì padà kán apologize publicly, ká sì kúrò lórí ẹ̀, kí wọ́n take care family yẹn. Ṣe rí à ń tapá kaka, à ń pé kò sí tí ó ṣẹlẹ̀. Mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o. Ẹ ṣeun. Ńgbẹ̀ wá sí Molly nǹkan.
Nígbà tá a dẹ̀ dé Molly, tá a gbé wọn débẹ̀, wọ́n ní kò sí Ìdí Àpẹ́ la gbé wọn lọ straight. Mo ṣe gbé wọn débẹ̀, mo gbé wọn dé Ìdí Àpẹ́. So láti ibẹ̀, wọ́n ní pé wọ́n máa gbé wa lọ sí branch wọn tó wà ní Bódìjà. So wọ́n ní ambulance wọn lead wa. Èmi, mọ́tò tí mo fi gbé mọ́mì lọ, mo drive pẹ̀lú wọn lẹ́yìn. Wọ́n dẹ̀ gbé wa dé branch wọn tó wà ní Bódìjà. Nígbà tá a débẹ̀, mo mú referral letter tó fún wa láti hospital tá a kọ́kọ́ lọ, mo hand over fún doctor tó wà mẹ́. So ó check ẹ̀, ó check gbogbo nǹkan tó kọ síbẹ̀. Ó dẹ̀ ní pé wọ́n wà diabetic. Mo ní okay, kí ni ó ní ká lọ sanwó tó bẹ̀rẹ̀ treatment. Then wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment wọn, wọ́n admit wọn, wọ́n gbé wọn sínú ward. Lẹ́yìn ìgbà yẹn náà lọ, wọ́n ní ká lọ sanwó oògùn and every other thing. So wọ́n kó àwọn packs of injection yẹn wá tó pọ̀. So ìgbà tó kó injection yẹn dé, wọ́n ní pé reason tó fi di pé wọ́n ní oxygen náà níbẹ̀. So wọ́n fún wọn oxygen náà, wọ́n kó injection dé. Ìgbà tí mo rí injection, mo bí nọ́ọ̀sì ìgbà kílẹ̀ tí injection yìí pọ̀ tó bá wọ́n ní bọ́ ṣe máa gba méjì méjì every day nìyẹn títí tára wọn fi yá wọn dẹ̀ ní okay, fine. Wọ́n bẹ̀rẹ̀ treatment. So alẹ́ ọjọ́ yẹn ó lọ, wọ́n ṣàwà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. So nígbà tó dọjọ́ kejì tá a débẹ̀, wọ́n ní pé wọ́n máa ní láti lọ ya x-ray. Ó gbé àwọn òde ìyá ní Bódìjà pé kán gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So wọ́n arrange ambulance, wọ́n gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So doctor tó wá Bódìjà, ó sọ fún wọn pé tí wọ́n bá ti gbé wọn dé Ìdí Àpẹ́, pé kán lè fi wọ́n lẹ̀ síbẹ̀ because àwọn doctor pọ̀ ní Ìdí Àpẹ́ ju Bódìjà lọ. So àwọn oògùn, àwọn injection tó kó fún wọn ní Bódìjà lálẹ́ ọjọ́ yẹn ló pọ̀. So wọ́n kó gbogbo ẹ̀ dání bí wọ́n á lọ máa continue ẹ̀ ní Ìdí Àpẹ́. So bàtà débẹ̀, so wọ́n dẹ̀ continue injection wọ́n fún wọn day in, day out with several other treatments. So ìgbà tó di ọjọ́ Sunday, Thursday lọ́jọ́ tá a gbé wọn dé Bódìjà, Friday wọ́n gbé wọn wá sí Ìdí Àpẹ́. So láti between that Thursday Títí di Sunday yẹn, àǹtí mi tó dúró sí wọn, wọ́n ti pè mí more than two or three times. Wọ́n ti complain pé àwọn people àwọn ò rí improvement ní nǹkan tó ń ṣe, pé not even a single improvement, pé ẹ̀dá gbé wá, wọ́n kàn complain ara ni wọ́n, ara ni wọ́n. Ẹni pé tẹ bá fún wọn ní kíní kan, ara wọn stable, wọn á ṣe gbogbo ẹ̀ náà, kò change. Wípé ká gbé wọn kúrò. Mo ṣáà sọ wọn pé ẹ má yẹ ká gbé wọn kúrò, because I believe that improvement ò ní wà lọ́ọ̀dì Sunday, pé so kọ́ ṣáà sì fún wọn lẹ̀ pé wọ́n treat wọn padà, wọ́n sì máa yá. Then gbà tó di àárọ̀ alẹ́ Saturday, mo débẹ̀ náà, mo lọ, and all this process, wọ́n ní pé wọ́n má jẹun, wọ́n ní wọ́n lè fún wọn lóúnjẹ, pé lungs wọn wà, pé there is fluid in her lungs ní kan, pé wọ́n ní chest infection náà, kò jẹ́ kán lè mí dáadáa torí wọ́n wà asthmatic tẹ́lẹ̀. So wọ́n á ní àpò ní oògùn asthma tó máa lò, wọ́n nínú pé ó ní nebulizer kan táwọn máa fún wọn, pé táwọn bá ti fún wọn kó máa clear kìíní lẹ́ẹ̀mẹ́ta. Mo ní ẹ fún wọn lóògùn tó máa lò tẹ́lẹ̀, tó máa ti lò máa and the asthma yẹn ó ti pẹ́ nígbà so recently wọ́n kàn ní tablets kan pé bóyá tó máa ti ṣiṣẹ́ tó rẹ̀ wọ́n gan, àbí tí wọ́n fíyìn fún tó pọ̀ sí ló máa ń ṣe wọ́n, tó bá dẹ̀ ti ló máa ń rí ìdìbò wọ́n nínú pé nebulizer wọn ló máa ṣiṣẹ́. Wọ́n fún wọn lálákọ̀ọ́kọ́, wọ́n ní ẹlẹ́kẹta ló máa clear. After the third time, it was still the same thing. Pé láti mi sọ pé ṣe báwọn sọ fún mi pé gbogbo nǹkan tó ń complain yìí, pé fún wọn ní nǹkan tó máa ń lò tẹ́lẹ̀, wọ́n ní no, wípé wọn àdẹ́gbọ́dọ̀ fún wọn lóúnjẹ, àgbọ́dọ̀ fún wọn lómi. So gbogbo ọjọ́ 3 yẹn, wọ́n jẹun, wọn mú mi.
So gbogbo ọjọ́ 3 yẹn, her life was depend on their treatment, their drugs and injections.
Yes, sir. Yes, sir. Yes, sir.
So kò sí pé wọn ò jẹun, wọn ò mómi.
Wọn jẹun.
Ní tí ó jẹ oúnjẹ wọn ní oògùn tí wọ́n ń fún wọn, ní tí ó jẹ oúnjẹ wọn ní injections tán fún wọn. So àtúnjẹ àtomi tí injection wọn replace, òun ló wá come out to be Expired.
expired.
Ẹ tẹ̀síwájú.
So nígbà tó di alẹ́ Saturday tí mo fẹ́ kúrò mẹ́, èmi àtọ̀rẹ́ mi gan kan lájọ wà bẹ́ẹ̀ ní past 10 towards to 11. Wọ́n sì bá mi sọ gbogbo process tó fi ń sọ̀rọ̀ yìí, tó ń claim pé my mommy has been unconscious kí tó gbé wọn wá. She was talking and they can attest to it. In fact, ìgbà tó ń fún wọn ní oxygen, tó ń fi oxygen sí wọn, wọ́n complain oxygen yẹn ní àwọn lára, wọ́n ò fà yẹn. So ṣe tó wà conscious ló máa yọ oxygen nínú, tó máa complain pé oxygen yẹn ní àwọn lára. So alẹ́ àwọn sọ wọn pé ká máa lọ ilé pélé tí ń ṣú o, and I left there around past 10 up to 11. Nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday, pé because every day àárọ̀ màá kọ́kọ́ ya bẹ̀ wá check wọn, tí bá ní láti sanwó kan ṣe test, I will take care of it, then go back, màá tún padà wá lọ́sàn-án.
Wọn kì í gbà kéèyàn dúró tì wọ́n lọ́jọ́ kejì wọn.
No, àǹtí mi dúró bẹ́ẹ̀.
Èèyàn kan.
Dúró wọ̀ náà wà, so dúró wà. So mo lọ, nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday, mo bá wọn, àwọn rí pé wọn ò lajú, wọn ò sọ̀rọ̀. Mo bí àǹtí mi pé kí ló ṣe, àǹtí mi wá yà pé wọ́n fún wọn lóògùn kan lánàá, pé yóò yẹ kóògùn yẹn mú wọn sùn, pé wọ́n tún wá fún wọn ní òògùn yẹn the second time, pé so bí á méjèèjì wọn ṣiṣẹ́ at the time lára wọn ló jẹ́ kí wọ́n wà báyìí, wọn ò lajú. Nígbà wọn náà ti yàn fáwọn ọ̀bẹ pé àwọn olóògùn bí òògùn yẹn ṣe. So mo wá yà pé, well, if that's the case, let me talk to the consultant. And I went to her and I asked her, mo ní, kí ló ṣẹlẹ̀? Why is she like this? Wọ́n ní àyípa àwọn ló mọ̀. Mo ní she's unconscious. Wọ́n ní no, she's not unconscious, she's just very drowsy. Wọ́n ní whether drowsy or unconscious, she's not talking, she could not see, she doesn't even know anything, she's just lying there. Wọ́n ní pé ẹ, mo ní so what's the problem? Wọ́n ní they don't know, they have to take all the tests again, I should go and make payment.
What is the problem? They don't know. What is the problem? They don't know. They have to retake all the tests again. That means nǹkan kan ti wrong táwọn náà ò mọ̀ mọ́. Kí ló wá fa tó wrong táwọn náà ò mọ̀ mọ́? Àmọ́ àmọ́. Ẹ tẹ̀síwájú.
So ìgbà tí mo ṣáà sọ tòun, in fact, ìgbà tí mo fẹ́ sanwó gan, cashier tún sọ, ó ní ẹwà ò lè gba transfer, pé kí n lọ wá cash wà wẹ́. That's by the way. Mo ṣáà eventually wá cash, mo sanwó yẹn, mo lọ sí church pé tí n bá ti ṣe tán lọ́sàn-án, I will come back. So church mo wà tí àǹtí mi ti snap picture oògùn yẹn sí mi pé à tablet sọ fún wọn lálẹ́ àná tí àwọn sọ nílé ìgbé. So àwọn kọ̀ wò ní káwọn máa check gbogbo àwọn yẹn táwọn ti pàtàkì àwọn wípé tablet tẹ fún wọn yìí, ó ti expire láti January. Wípé so that now prompted her to take the pack of the injection tó ti ń fún wọn láti Bódìjà títí tá a fi gbé wọn dé ìdí àpẹ yẹn. Làwọn àwọn wípé jẹ́ káwọn tiẹ̀ wo every other thing tó fún wọn. So àwọn rí pé injection yẹn ló wà available, àwọn mú pack, àwọn check ẹ̀, àwọn rí pé the injection is also expired. So wọ́n kàn send méjèèjì sí mi.
Ìyẹn láti April.
Bẹ́ẹ̀ni, wọ́n yẹn send ẹ̀ sí mi. Mo sọ fún ẹ̀gbọ́n mi ọkùnrin pé ah, nǹkan tí àǹtí mi send sí mi nìsín ni pé ẹ jẹ́ ká lọ sí Mólì. So ìdílé àwọn méjèèjì kúrò, àgbéra lọ sí hospital. Nígbà tá a débẹ̀, mo ṣàwọ̀ bẹ̀, mo lọ bí àǹtí mi àwọn páàkì yẹn gẹ́gẹ́ kí n fojú mi rí fúnra mi. I saw it and I took them from her. Mo lọ bá doctor, mo ní, "I need to talk to you." Ó ní pé àwọn busy. Then the female doctor from the children ward ló bọ́ta, ó ní kí ló ṣẹlẹ̀? Mo sọ pé now I just found out that the injection you been giving my mom is expired, and last night you gave her this particular tablet tó ti expire náà láti January, and I came here this morning, mo bèrè pé why is my mommy unconscious? She has never been like this even before we brought her to the hospital, and all the time she has been here, she has never been unconscious. Wọ́n ṣe jẹun tí wọ́n mọ̀. And I have come to discover that you gave her this drug last night. So kí wá ló ṣẹlẹ̀? Mo lè dé láàárọ̀, mo bèrè pé kí ló wọ́n unconscious. She said you don't know, that you have to take all the tests. Now I discover that you gave her an expired drug. So how are you going to tell me that this expired drug is not responsible for her being unconscious? So the female doctor ìyẹn wá sọ pé àtúnjẹ́ kó ń fún àwọn òògùn yẹn. She now took them, ó yẹ méjèèjì wò, ó lóun bọ̀, ó lọ ní ìbọn tó lọ, ó padà wá. She now came to tell me that, well, wípé the particular tablet like 6 months expired now. Òun wà wípé okay, this is very expired, but this injection is just 2 months expired, and they can still use it because they can use an expired drug for up to 3 months. That was what the first doctor said, 3 months after expiry date. Then I told her immediately that no, this is just a defense mechanism. An expired drug is an expired drug, whether a day or a month. So ìgbà tí mo sọ yẹn fún, ó ṣáà sọ pé well, wípé ṣé mo ṣáà mọ̀ pé she's not the one in charge of my mommy's case, that the other doctor will come. Then when the other doctor that was in charge of the case came, she's a female doctor too, mo wá lọ bá pé Now, I came here this morning, you were there with the consultant. Tí mo bẹ̀rẹ̀ pé kí ló ṣe mummy mi, I said you don't know. I just discovered that you gave her this tablet last night after I left. And this morning she's unconscious. Now, the injection you've been giving her since she has been at Bodija.
Ẹ dúró náà, ẹ dúró náà, ọ̀yá ọ̀yá, máa sọ̀rọ̀.
So mo wá sọ fún wọn pé mo rí pé injection tẹ́ fún wọn láti Bódìjà náà, ipò náà ti expire. So that's to say
No, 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 wait, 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 ẹ jẹ́ kí n get it right o. Injection tí wọ́n fún wọn ní branch wọn ní Bódìjà, òun náà ti expire.
Yes. Òun náà ti expire. Tablet tó tún fún wọn ní branch wọn òun náà ti
Ní branch ní ti expire. So that means pé kò sí pé branch wọn ní ẹyọ kan ni wọ́n ti lo expired drug and injection.
Yes, I said this is not, this is not a mistake. Yes, this is not a mistake, and it is not a one-time thing. From your two different branches, you gave two different expired drugs from two different branches. And kò dẹ́ ṣe pé ìlú lẹ́ẹ̀kan péré, you have been using this injection on her since we brought her to this hospital láti Thursday. Today is Sunday, and you have been giving her this injection two times every day. And you inject it straight into her vein. And you are telling me that you don't know what is responsible for her being unconscious. She now said, well, she will tell me that the drug, they can actually use the drug up to 6 months after its expiry date. Money, I use pay, I cannot even take that from you. But she's not the one that will answer to that. I need to speak to her superior. Then I left the hospital and I came back again with hopes that, okay, I'll see the consultant so I can talk to her. When I came back, I didn't meet the consultant, so I came with somebody. So I was telling the person that this is the doctor that said she can use an expired drug up to 6 months. She said yes, that she's not refuting. That she even told the pharmacist, the chief pharmacist, the consultants, and the whole team are aware, and they are all on the same page that yes, they can use the drug. That was what she told me. And I told her that, okay, if this is the case, I won't say anything. Then I went straight to the station to tell an officer. When I'm arrest, and I told them that.
Ẹ sọ Yorùbá kó lè yàwó yẹn dáadáa, wọ́n mọ̀ fẹ́ gbé èbó torí wọ́n rò pé ẹ̀dá kan mọ̀ ojú yín dúdú lẹ́ẹ̀fi wá gidi gbó.
Mo lọ sí Mo lọ report. Wọ́n ní kí n make statement káwọn lọ arrest wọn. Mo wá sọ pé no, mi ì fẹ́ kẹ́ tí lọ arrest wọn because my mommy is still there and she's still unconscious. Mi ì dẹ̀ fẹ́ fa wàhálà. I just want them to take care of my mommy, and my mommy cannot be there kí n tún máa bá wọn jà. So at the same time, torí tọ́ta wọn bá padà kú,
Ọmọ jẹ́ pé wọ́n ní wàhálà tẹ̀ ń fà, ìdáwọ́ ráyè tọ́jú wọn.
Ẹ kọ́ tọ́jú wọn pé so ẹ ṣáà fún wọn lè, but I just want to inform you people pé this is the situation and àwọn ẹ̀bẹ̀rẹ̀ pé ṣe mo ní evidence. Mo lè ti mú pákó mi àti tablet ẹ̀ kúrò lọ́sibítù and I presented them to the officer. Wọ́n check gbogbo ẹ̀. So from headquarters, wọ́n ní kí n lọ sí testing ground ní Ìdí Àpẹ̀ náà. I met an officer there too who I told to, tóun náà sọ pé àkáwọn lọ bẹ̀ pé no, ìyá yẹn gbọdọ̀ kú, and I maintained my stand that no, mi ì fẹ́ fa wàhálà, let them just treat my mother. Ló tó bá di wàhálà sí, my mommy eventually die, wọ́n á ní ọ̀rọ̀ wàhálà ni. So I told them, when I came back to the hospital, I met a new doctor tí mo rí ní Bódìjà nígbà tá a kọ́kọ́ gbé wọn, and I told him that please, I need to talk to you, that I just discovered that injection tẹ́ fún mummy látọ̀tà ti gbé wọn wá, ó ti expire. Lálẹ́ àná wọ́n tún fún wọn ní àná expire, pé ṣé ó ti lọ rí mummy mi nínú ward? Ó ní pé òun náà ti wọn. Mo ní you can attest to the fact that she has never been this worst látọ̀tà ti gbé wọn dé tí wọ́n lajú tí wọ́n ṣe ó lóun mọ̀. Mo ní now I have gone to make a report and your doctor told me, one of your doctor that attended to her this morning ló sọ fún mi pé she can use an expired drug up to 6 months, and I'm going to get her arrested for that statement again. So doctor wa ní ṣé doctor ni mo ní issue pẹ̀lú àwọn hospital? Mo ní issue mi ni, my issue is with every single person tó ti take part nínú care mummy mi. The doctor now said, ah, that I should calm down, that ṣé mo rí pé gbogbo àwọn tó ti take care mummy ni mo fẹ́ arrest báyìí? Mo wá ní, ah, it is not a matter of whether I can calm down or not. You people need to take responsibility for this thing. Ó wá sọ pé okay, wípé will I still press charges even after my mom is fine? And I categorically told him, I said, if my mommy is fine, then I don't have any problem. All I need you people to do is let my mommy be fine, because tẹ bá sọ pé ògùn kọ́ ló jẹ́ kó wá unconscious, why is it that after tẹ fún wọn lóògùn wọ́n became unconscious? Ó ṣàṣọ pé okay, pé the issue has escalated and they've told the MD, and wọ́n ti sọ fún MD, wọ́n ti sọ fún management that they will come and attend to me. So ọjọ́ Sunday yẹn, mo fi wọ́n lẹ̀, wọ́n ṣe wà unconscious síbẹ̀. Then àti mo padà dé hospital ní ọjọ́ Monday náà, mo sì bá wọn bẹ́ẹ̀ náà, mo bá wọn tí wọ́n attend sí wọn lọ, mo bá consultant bẹ́ẹ̀. So consultant yẹn sọ pé òun fẹ́ rí mi. Ó ṣàbá mi sọ̀rọ̀ pé ẹ àwọn understand pé ẹ lè wà financially restrained, pé bí a kò sówó, pàwọn understand pàtí náwó, pé màá ní láti jẹ́ kí n mọ̀ pé condition mummy mi serious, màá dẹ́n take care wọn, kíní kan kíní kan. Mo ṣáà mọ̀ pé what's the point? Mi complain fún yín pé mi ò rówó san.
Ẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ mo pé
Àǹtí mi tó wà bẹ̀rẹ̀ bá ti ní kọ́ san, wọ́n ní mi sí lára nǹkan jẹ́ kí n dé. Tí n bá dẹ̀ ti dé, every payment ẹni ká lọ san, I was making the payment. So wọ́n á ní pé ẹ then the issue of the expired drug, pé ẹ wọ́n ti escalate, pé MD gan wà bí ẹ pé kò ṣe pàwọn try láti ṣe damage control, pé bọ̀ nǹkan ló fa condition tí mummy mi wà, pé MD gan wà níta tó fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní àwọn mọ́kẹ́tà àwọn bá ní kí n sọ̀rọ̀ ẹ̀yà kún dẹ̀ ní òkè, mo ti gbọ́, and I didn't say anything. Mo bọ́ta, MD pé mi, wọ́n ní, ah, David, how are you? Pé ṣé wọ́n lọ́mọ màmá? Pé màmá is very very ill, kíní kan, pé so àwọn rí pé oògùn táwọn fún wọn tẹ́lẹ̀ òṣìṣẹ́, so àwọn ti change oògùn wọn sí very expensive antibiotics nísìnyí, pé so kí n ṣe hold on, tẹ́mi náà bá ti rí improvement, at least màá lè sanwó ẹ̀, pé àwọn tí ní kí n mówó wá. So mi tún sọ̀rọ̀, mi sọ anything. Àǹtí mi wá padà sọ fún mi pé àárọ̀ yìí tí nọ́ọ̀sì dé, táwọn sọ pé oògùn ti expire, ní nọ́ọ̀sì ẹ̀ ń bèrè pé bo làwọn ti ra injection. Àwọn sọ pé Bódìjà náà ti kó fún wa o. Ní wọ́n máa wá palẹ̀ gbogbo ẹ̀ mọ́, wá ní àpò òṣìṣẹ́ ni pé tí situation bá wà bẹ́ẹ̀, táwọn bá lóògùn tí ò bá ṣe, àwọn máa change ẹ̀. Ó palẹ̀ mọ́ gbogbo injection yẹn lẹ̀.
Ó kó lọ.
Wọ́n kó lọ. Ọlọ́run ní ká ti mú pad alákọ̀ọ́kọ́ yẹn lẹ̀, ìta rí yẹn tó ti já aṣáà níyẹn lọ́wọ́. So wọ́n kó lọ. Lẹ́yìn ìgbà ẹlẹ́ni sọ fún mi pé àwọn ti switch to more expensive antibiotics, pé máa ní improvement within 3 days. So hopefully, mo gbé, well, if you say I will see improvement within 3 days, I'm fine. Let me just see the improvement. I don't have an issue with you. Then on Tuesday, mo tún padà dé náà, same thing. Lọ́jọ́ Tuesday yẹn, mo wá débẹ̀, mo wá sọ fún pé mo wá lọ bá consultant pé wait, what exactly is going on? People said I will see improvement. Now my mom is still like this and I came here this morning. Tí mo wá sọ fún mi pé Àwọn lọ bẹ̀ pé ó ní test kan tí wọ́n ní káwọn sanwó ẹ̀, wípé so wọn ti ṣe test yẹn, pé so wọ́n á ní káwọn sanwó test ni. Àwa ní kọ́jẹ́ kí n dé wípé bọ̀ since tí wọ́n ti ṣe first test yẹn, wọ́n fowó ẹ̀ replace wọ́n ṣe yẹn, so that tí wọ́n bá ti dé, I can make the payment. Mo á lọ sọ fún consultant pé so why did you, wọ́n á ní no, pé that's not possible, pé kò sí test kan tí wọ́n ní kán ṣe tí àwọn ò tí ṣe. Mo ní okay, if that's the case, but now how about my mommy's case, state tó ṣì wà yìí? She has been like this since Sunday and you are not doing anything. Only àwọn ṣiṣẹ́, there is improvement. Ẹ̀ kìíní kan. Mo ní improvement ẹ̀ sọ, èmi ò rí. I can only speak for whatever I see. What I know is my mommy was never like this. Wọ́n dẹ̀ ti wá rí báyìí. So tí wọ́n bá ti lajú, tí wọ́n dá mi mọ̀, tí mo jẹ́ ọwọ́ mú, tí wọ́n feed mi pé okay o, I will know that there is an improvement, torí even though ara ni wọ́n complain, wọ́n sì dá mi mọ̀, wọ́n sì sọ̀rọ̀. So ilé tí wọ́n lajú, tí wọ́n gbọ́wọ́, tí mo gbọ́ wọn tó ń jábọ̀, I am telling you there is an improvement. Ẹni ẹ ti check BP wọn, wọ́n ní malaria, wọ́n ṣe kíní kan tí gbogbo ẹ̀ bá ti stable, wọ́n á lajú kíní kan. Mo ṣáà ní all of these things kò kàn mí. And one thing I will say is, now ẹ tí wọ́n sọ pé kí n tún lọ sanwó test mi, henceforth mi ìlówó kankan tí mo fẹ́ san mọ́. Is either you people start taking care of her for free, tára wọn bá ti yá, give me my bill, I will pay it, or take her back to how I brought her to you. Wọ́n ti kọ́kọ́ lajú and I will take her somewhere else. Wọ́n á ní ẹ báwo làwọn ṣe fẹ́ ṣe yẹn. Wọ́n á ní I don't know, it's on you, torí ẹ̀yìn lẹ fún wọn lókun tó fi wà unconscious, and if my mommy should die, it will be on you. Only it is not on them, blah blah blah. Nǹkan tẹ́mi bá fẹ́ kí n sọ fún wọn, mo ní mo ti sọ nǹkan tí mo fẹ́. I'm not going to pay one kobo until tí mummy mi bá tó lajú bá, or kẹ́ ẹ dá wọn padà sí bí wọ́n ṣe wà, kí n lè gbé wọn lọ sí hospital mi. Ó ní ẹ̀gbọ́n tí mo fẹ́ pé MD ló lè dá mo lè lókè, call the MD, let me speak to her. Wọ́n ṣàlọ, wọ́n ní MD sí lára PA MD wá bá mi, and I explained to the MD's PA pé wọ́n ti ń fún mummy lókun to expire ní branch Bódìjà, wọ́n fún wọn ní injection to expire, wọ́n lò láti Bódìjà, wọ́n lò débi ní ibi náà, wọ́n tún fún wọn tablet lálẹ́ àná, òun náà tún ti expire 6 months, two tablets. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé òun kọ́ ló fà á, tí wọ́n ní kí n máa sanwó, and I told you I cannot pay. Reason mo fẹ́ fi rí MD ní ọ̀ṣà ní MD sí lára kó máa arrange meeting pẹ̀lú èmi àti MD. Mo rẹ̀ ní okay, the problem is not when I will see the MD. Mo rẹ̀ pé wà lẹ́md adé olóhùn wọn. Mo ní now the problem is not when I will see the MD. My concern is if I will eventually see the MD, because MD ò sì lẹ́sìn ẹ̀ so ẹ̀ test yẹn náà. Mo rẹ̀ ní okay, with the hope that okay, the PA will come and meet the MD. Mo inform daddy mi, inform our siblings pé this is the situation on ground, pé kìíní kan. Then nígbà tó di àárọ̀ Wednesday, PA yẹn wá pè mí pé à nípa mo ti dé hospital yẹn àti daddy mi àtẹ̀gbọ́n mi.
Do you need water?
Yes, sir. So àárọ̀ on Wednesday, èmi àti daddy mi àtẹ̀gbọ́n, torí mo ti inform wọn nípa issue of expired drug and the situation tí wọ́n mi wà. So èmi àti wọn gbogbo ara jọ lọ sí hospital láàárọ̀ Wednesday. Bí mo ṣe ń park níwájú hospital tí mo fẹ́ bọ́lẹ̀ ní kọ́ PA MD wọlé, tó ní pé à Mr David, pé òun promise láti arrange meeting pẹ̀lú èmi àti MD, nígbà sọ MD wà lára mi báyìí, wọ́n fẹ́ rí mi o. Mo dẹ̀ ní òkè, wípé mi náà ti wà níta hospital, wà ní òkè pé MD wà ní reception, pé kí n máa wọlé bọ̀. So when I got to the reception, mo rí MD àti several other staffs. They were about eight or thereabouts. So wọ́n ṣáà ní pé àyíkpé a ní meeting nínú conference room. Mo ní okay, this is my daddy and this is my brother, àjọ wà ní gbàtà dé nínú conference room. So MD sọ pé okay, she needs to talk to us, pé torí tí issue bá ti dé báyìí, they need to carry the family along, pé condition tí mummy mi wà sí, it is only miracle that we can expect, wípé so làwọn ṣe ní káwọn prepare mind wálẹ̀ kìíní kan. So at that point mo sunkún, wọ́n ṣàn bẹ́ẹ̀ mi pé à wípé sorry, pé I understand pé you are the last born, kìíní kan kìíní kan. So dáàbò mi wá sọ fún wọn pé now he found out that ẹni expired drug, wípé sọ ẹni tó ń fún ìyàwó àwọn ní expired drug, tí doctor yẹn tún justify ẹ̀, ṣáwọn wà ní sọ pé this doctor is an agent of the devil. MD ṣáà sọ pé ah no, that's not the case, pé àwọn náà understand kìíní kan kìíní kan, wípé pé ká ṣàlọ́ wọ̀ pé dẹ̀ àwọn ní àwọn prayer tí wọ́n máa lọ pé pẹ̀lú àwọn ní kí n tẹ̀lé wọn. Mo ní mi lọ, wọ́n ṣáà pàṣẹ mi pé kí n lọ. Ìgbà tí mo débẹ̀, she was still the same. Wọn lajú náà, wọn gbọ̀wọ́, wọn ṣe anything. So they prayed for her and then I left the hospital. Bí mo ṣe kúrò lọ hospital, mo padà lọ sí station, police station, tí lọ fún wọn ní status update. Then mo pe lọ́ọ̀yà mi, torí mo ti sense pé at this point she was most likely going to die. So mo ti inform lọ́ọ̀yà mi pé, torí mo ti inform lọ́ọ̀yà tẹ́lẹ̀ látọ̀dọ̀ tí mo ti find out nípa expired drug tẹ́lẹ̀, just in case anything goes wrong, I'm going to drag these people, I'm going to have a case with them. So mo sọ fún pé you should start preparing my lawsuit. So bí mo ṣe lọ dé padà, bá ti mo ṣe pè mí lọ́sàn-án ní ẹ pé ká máa bọ̀ padà, pé wọ́n ní wọ́n ti give up. So mo ṣáà padà lọ sí hospital, mo débẹ̀, mo ṣáà rí pé wọ́n ti give up lóòótọ́. Bí consultant yẹn ṣe rí mi, wọ́n dìde, wọ́n kúrò wájú mi. Meanwhile, lọ́jọ́ Sunday, lọ́jọ́ Monday tí mo kọ́kọ́ bá consultant sọ̀rọ̀, tó sọ pé ó fẹ́ lọ pé MD wa, the consultant herself even told me that her husband is a pharmacist and she can tell me in her words. She said, "My husband is a pharmacist and I can tell you for free."